Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ondo, ọmọ aréyìnjájá, Àkúrẹ́ olóyè mẹ́kùn, gbogbo yín pátápátá ni mo kí. Èmi ọmọ yín Àlàbí Akéwì náà ní àmù ọ̀rọ̀ akèrègbèdè ọ̀dọ́mọdé pèdèpèdè tó ń kọrin ewì tó dùn. Mo kí gbogbo ọba aládé, mo sì tún kólóyè pẹ̀lú. Ìbà gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, ẹ̀yin òṣèlú, ẹ̀yin òtòlú tí kì í jẹ́ kílùú ó bàjẹ́, gbogbo yín pátápátá mo kí o. Ọ̀rọ̀ òṣèlú ṣòun lèmi tún gbé dé. Ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ fọ́dún 2020 ni mo gbé wá o, torí ẹ̀ ni mo ṣe wá bẹ̀ yín kẹ́ ẹ dákun dábọ̀ kẹ́ ẹ dìbò fún Bánjí Benjamin sípò gómìnà tó ń bọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ondo, Àkúrẹ́, Àkókó, gbogbo Ìlárá-Mọ̀kín, Ẹsẹ̀ Odò, Ìdànrè, Ìfẹ́dọ̀rẹ́, Ìlàjẹ, Ilé Olújì, Òkè-Igbó, Òkìtìpupa, Ọ̀wọ̀ àtàwọn ìlú mìíràn tí mi ò rántí dárúkọ, ẹ jọ̀wọ́, orí ìdọ̀bálẹ̀ mo wà, ẹ jẹ́ ká fìbò gbé BBO sípò. Mo kúkú rìn títí tí káàkiri ìgboro Ondo, agboolé sá agboolé, abàjabà, ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, orin kan ni mo bá tí gbogbo wọn ń kọ. Mo béèrè lọ́wọ́ ọkùnrin àtobìnrin, ọmọdé pẹ̀lágbà, wọn ò kúkú yíhùn padà, orin BBO ló lè ṣe ni wọ́n ń fọ̀ létè. Wọ́n ní Bánjí Benjamin Okùn ọmọ nílùú ń fẹ́ o, torí òun gangan ló lè ṣe kílùú ó tùbà kílùú ó tùṣẹ, ká mọ́ sọ̀rọ̀ nù, òun gangan ni ká dìbò fún. Wọ́n ní ká mọ́ sọ̀bò nù, ká fìbò gbé BBO sípò gangan ló dára. Àmọ́ èmi ò wá fi tọ̀rọ̀ wọn nìkan ṣe, mo bá tún gbéra tán, mo gbé bọ́dì mi, mo kúrò nílẹ̀ Ondo, mo tún gba gbogbo agbègbè mìíràn lọ àtàwọn ọmọ Ondo mìíràn tó ti lọ rèé ṣàtìpó nílùú mìíràn. Mo béèrè lọ́wọ́ wọn pé bó ló ti jẹ́ o, wọ́n lẹ́yìn Okùn ọmọ Bánjí Benjamin làwọn wà. Wọ́n ní básìkò bá tó, àwọn ó fàtìpó sílẹ̀, àwọn ó darí wálé wá fìbò gbé BBO sípò. Ìgbà yìí ló tó yé mi wípé ọmọlé ní Bánjí ń ṣe, dandan ni kó túnlé ṣe. Ọmọ ìlú tòótọ́ sì ni pẹ̀lú, onílùú ò sì ní fẹ́ kílùú ó bàjẹ́. Àlọ́ ọmọ ọgbà ní Bánjí kò ní í ṣíṣú yọ láéláé fábàdà ni. Tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà, wọ́n ní ìka tó tọ́ símú la fi ń romú. Bánjí ló tọ́ sípò gómìnà ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ àgbà ló tóró lọ, ọba ló tẹ́rẹ̀ eyín fọn. Bánjí Benjamin lábẹ́ àsíá PDP, ẹgbẹ́ alábùradà ló tọ́ ṣèjọba wa. Òun gangan ló yẹ lórí àga àlééfà gómìnà ìpínlẹ̀ Ondo. Ìdí rèé táládésanwó O. Isaiah fi rán mi, olùdarí fọ́nrán agbéròyìn fún Bánjí, eléyìí táwọn olóyìnbó ń pè ní Director of Media, ló fi wá bẹ̀ mí pé kí n wá forin ewì bẹ̀bẹ̀ fún gbogbo àwọn ọmọ Ondo kí wọ́n wá fi gbé BBO sípò. Gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo pátápátá mo bẹ̀ yín o, orí ìdọ̀bálẹ̀ mo wà. Ẹ dákun, ẹ bá wa dìbò fún ẹgbẹ́ PDP lásìkò ìbò tó ń bọ̀. Ọba òkè tó wà lẹ́yìn ìpínlẹ̀ Ondo tí ò fi ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá la fi bẹ̀ yín. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ dìbò fọ́mọ wa. Gbogbo àgbààgbà òṣèlú ìpínlẹ̀ Ondo pátápátá la fi bẹ̀ yín. Gbogbo ẹ̀yin ọmọ Èkìmọ̀ògùn pátápátá tí ń bẹ nílé lóko àti lẹ́yìn odi, gbogbo yín pátápátá la rawọ́ ẹ̀bẹ̀ tí kẹ́ ẹ jẹ́ kí Bánjí ó wọlé o. Gbogbo àgbààgbà òṣèlú ìpínlẹ̀ Ondo, gbogbo àgbààgbà tí ń tòlú, gbogbo ẹgbẹ́ mọ́jọ́ bàjẹ́ pátápátá, ọwọ́ ẹ̀bẹ̀ wa rèé, ìdọ̀bálẹ̀ mi rèé, ẹ jọ̀wọ́, ẹ dákun, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbárùkù tọ́mọ wa, ká fìbò gbé dépò gómìnà. Tọ́jọ́ bá pé, básìkò bá tó, ẹ jẹ́ ká gbé bọ́dì ká lọ tẹ̀ sójú ẹ̀ fún BBO. Bánjí Benjamin Okùn ọmọ ní kẹ́ ẹ dìbò fún sípò gómìnà ìpínlẹ̀ Ondo.